Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì, àwọn oníbídíà tó wà nítòsí wa, bó la ṣe máa bá wọn lò? Irú ìbéèrè báyìí máa ń pọ̀ nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́. Ibi tí fìtínà sì ti máa ń sábà bẹ̀rẹ̀. Wọ́n sọ pé alẹ́bọ́ ní bídíà sọ̀rọ̀, wọ́n sọ pé alẹ́bọ́ ní bídíà sọ̀rọ̀. Ìbéèrè nìkan ó lè dá gbogbo tá a ti ń sọ látàrọ̀ nù. Ok, ẹ jẹ́ ká mú dání ká kọjá sí ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta. Ẹni tó ní bàbá àti ìyá ṣíà, bó ló ṣe bá wọn? Ṣé yóò dà wọ́n nù? Kò ní bá wọn ṣe mọ́. Ẹni tó ní bàbá àti ìyá ọ̀ṣẹ̀bọ, èwo ló burú jù? Bàbá àti ìyá ọ̀ṣẹ̀bọ, bàbá àti ìyá oníbídà kan jẹ́ ṣíà, bó ló ṣe fẹ́ bá wọn lò, èwo ló burú jù? Tó ló ṣe jẹ́ pé nígbà míì gbogbo ìdáhùn kọ́ ló máa ń ṣe é ṣe ní gbogbo ààyè. Ẹ jẹ́ kí n fún wa lápẹẹrẹ. Ìkànnà ikú àpè mi lórí fóònù jọ kan, ó lóun dúpẹ́ lọ́wọ́ yín o ṣe nǹkan kan, ó sọ̀rọ̀ tó pọ̀. Ó ní súfí ara wọn ni òun jẹ́ tẹ́lẹ̀. Òun wá gbọ́ lẹ́kṣọ̀ kan tẹ́ ẹ ṣe lórí sùfíà, bó ṣe pa sùfíà tì. Ó ní ṣùgbọ́n àwọn fámílì òun wá lè mọ́ gan torí pé àwọn ti di onísúnà gan ní ìsìn. Mo ní o ti gbàgbé pé kàdálíkà kúntà min qabl famanna Allahu alayk. Ìwọ náà kò yí ọ tẹ́lẹ̀. Manna Allahu alayk fafahimta ad-din. Ṣé kò wá ní bùkátà sí pé kó súnmọ́ àwọn òbí ní súnmọ́ ẹni tí ó pe àwọn náà kúrò níbi tí wọ́n náà wà tẹ́lẹ̀? Ẹni tó bá wá rí ọ tó ń lọ tó ń bọ̀ pẹ̀lú àwọn òbí báyìí, ṣó lè lẹ̀ ọ́ wípé ìwà tó ní bídí àlẹ́jọ́ ń lọ lẹ́jọ́ ń bọ̀? Bó lọ ṣe rí? Ẹni tó bá rí ọ tó ń lọ tó ń bọ̀ láàárín àwọn irú àwọn òbí báyìí, kó wá lẹ̀ ọ́ pé ìwọ àtàwọn ṣíà ní ẹjọ́ ń lọ ẹjọ́ ń bọ̀. Mo mọ obìnrin kan, fìtínà tó ní lónìí ni wípé bóò ni bàbá òun àti ìyá òun ṣe máa kírun déédéé. Mo bí léèrè ìjọ kan pé sọ àdúrà kan fún mi tó ṣe pé ó dùn mí pé mo ti sọ pé mo wà involved. Mo ní sọ àdúrà kan fún mi tó ṣe pé tí n bá ṣe àdúrà yẹn fún ẹ, tó bá gbà, inú rẹ̀ ó dùn láìláì. Ó ní ẹ bá ń ṣàdúrà fún bàbá mi àti ìyá mi kan máa kírun dédé. Ṣẹ́ni ìwádìí wa máa ń ṣe dáadáa sáwọn òbí yẹn, torí pé tí ò bá ṣe dáadáa sí wọn, ó ṣòro fún láti pè wọ́n pé ẹ wá máa kírun. Dáadáa tó ń ṣe sí wọn yẹn kìí ṣe dáadáa àjọ wà papọ̀ nídìí àìkírun. Wa sahibhuma fi dunya ma'rufa. Tó nígbà míì ẹlòmíì náà lè ní bùkátà sí irú ma'ruf yẹn láti fà á wọ bí táwà. Ẹlòmíì nǹkan títí ẹ ó ní bùkátà sí ni pé ká lè mọ́ díẹ̀, ká tún dẹ̀ díẹ̀. Mo ní ẹ̀jẹ̀ mi kan, ó pa Islam tí ó lọ́jọ́ yẹn kàǹkà, ọdún 10 ni mi fi bá sọ, ọdún 10, torí ẹni náà fẹ́ràn mi pọ̀ jù. Mo wá fẹ́ fi ìfẹ́ràn yẹn fífi nà ní ẹgbá kó lè bá kúrò ní ibi tó wà. Tó bá ti wá pè mí, tó wá ń béèrè pé kí ló dé mi ìgbó ẹ̀kẹ́, mo ti sọ fún tẹ́ ẹ̀ bá kúrò mi tẹ́wà nǹkan kan ní pè mí àtẹ̀yìn pọ̀. Mo ń fi ìyà ìfẹ́ yẹn jẹ́ látara ibi tó rìn lọ yẹn. Ọdún 10 ni kó tí kò mẹ́ẹ̀dọ̀ ni. Mo wá rò pé mo gbọ́dọ̀ tún yí mẹ́tọ̀dì yẹn padà. Mo wá ṣe dáadáa sí. Ṣe wá rí ìgbà tí mo ṣe dáadáa sí, ó rọ̀ ọ́ lọ́rùn, ó máa ń gbọ́ mi, ó máa ń tẹ́tí gbọ́ mi ju ìgbà tí mo lé mọ́ yẹn lọ. Ó máa ń tẹ́tí gbọ́ mi ju ìgbà tí mo lé mọ́ yẹn lọ. Ìyẹn làwọn àfáà ń sọ tí àwọn shabab ìjọ ọmọdé ò tí ìjẹ́ òye. Ahajurul Muslim, ara ìpìlẹ̀ ni wípé kí ni náfù, kí ni àǹfààní tí ó bá mahjúrù tá a pàtì, tí ó bá wúlò fún apàtì. Tó bá ṣe pé nítorí pé pàtì ẹ̀rọ pé ẹ̀pà mi tí ó ok, wọ́n wà rílì mójútó ìsìnà yẹn, ẹ̀mọ́ pàtì ìgbàna. Ṣùgbọ́n.
Gbogbo àwọn nǹkan ìjọmọlé àti ìkánjú ó ń jẹ́ káwọn èèyàn sá. Mo fẹ́ dúwa níwèé tírà kan. Ẹ jẹ́ ká lọ ka Ar-Rihlatul Albaniya ila Biladil Misriya, Ar-Rihlatu Al-Albaniya ila Biladil Misriya, àwọn ìrìn àjò tí al-Imam al-Albani rahimahullah tí wọ́n rìn láti Dimashq wá sí Misra, láti Dimashq wá sí Misra, àti àwọn àfáà tí wọ́n bá pàdé àti àwọn àṣepọ̀ tó wà láàrin. Wallahi, tí sáàbù mi bákà yóò bá dá àfáà, yóò bá dá àwọn ọmọ, kò sí aléyọ àyọkà níbẹ̀ ká máa kà á fún wa. Ẹ wo Sheikh Albani àti lágbájá, Sheikh Albani àti lágbájá, Sheikh Albani àti lágbájá. Àwọn ọmọ sọ pé aláìmọ̀kan làwọn yẹn, fà àwọn mọ́ra ẹ̀kọ́ wọn lẹ́sìn. Jáhìl ni alimu, jáhìl lè alimu. Tó bá ṣe pé lónìí ni a máa sọ pé káwọn èèyàn ó pa irú àwọn èèyàn tí ò ní lá, ẹni tí ẹ̀mí ẹ̀ wà fún pé kí gbogbo àwọn èèyàn ó mọ òdodo, oríṣiríṣi ọ̀nà ni ó mọ. Eléyìí sì ní Ọlọ́run rán wa, lànàbì rán wa sallallahu. Rahma lọ́lọ́run bá pé umma yìí fún gbogbo àlùmọ̀ yòókù àti fún ara wa gan. Rahma wà á dà nínú ẹni tí ò mọ̀ tó jẹ́ olùsìn abẹ́ni tó mọ̀ gan tó ṣe wípé lubisa alayhi fi ba'dil ashya, ó kò yé ní, ó jọ méjì bákan lójú ẹ̀, kẹ́ pé jókòó kẹ́ mọ́ bá sọ ni, kẹ́ pé jókòó ẹ máa kọ́ lẹ́kọ̀ọ́. Imam Al-Albani ní tá bá fẹ́ máa pa àwọn èèyàn tí kò pè wá lásìkò wa yìí, kí ló dé? Ó nítorí pé àìmọ̀kan pọ̀ jàbùràtà. Sàwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí, dá wọn lẹ́kọ̀ọ́, dá wọn lẹ́kọ̀ọ́ ni. Àsìkò tó fi ń ṣàlàyé pé oníbídíà ni wọ́n, kìíní kan kìí wọ́n yẹn, fi kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ẹ má bínú pé mo tún fẹ́ mú àpẹẹrẹ yìí wá. Ìkànnà ikhwa wa bá mi ń gbà kan táǹkà usulu sunna, ọmọ TMC ni, ẹ má bínú pé mo dákọ nípìlẹ̀. Wọ́n ti wá program ẹ̀, wọ́n ti sọ fún wípé ẹni yẹn ó máa ó pè é sí sàlàfíà, ó fẹ́ sọ ẹ́ di Sálàfí ni o. Ẹni ẹ wá sọ fún mi pé wọ́n sọ fún òun wípé èmi fẹ́ sọ òun di Sálàfí. Ẹni tí mo sọ ẹ̀ lásìkò náà, doctor ni, is an associate professor now, medical doctor, ENT ló wà, ear, nose and throat ló wà. Ó ti fẹ́ di professor ní, ó ti di doctor tí ń practice nígbà náà. Mo wá ní jẹ́ àka òsúlù súnà tàkí tó dá Ọlọ́run. Ó ní wọ́n sọ pé mo fẹ́ sọ òun di Sálàfí ni, kó mọ́ gbà ọ́. Ó wá bí pé ṣóòtọ́ ni pé mo fẹ́ sọ òun di Sálàfí? Mo ní jẹ́ parí òsúlù súnà. Tá a bá parí òsúlù súnà, mà wá dáhùn ìbéèrè. Nígbà tá a parí, mo wá pé mo ní mi ìgbàgbé o. Mo ní ṣó ti di Sálàfí? Ó ní no, I'm just a good Muslim. Mo ní tá à ń sọ tá à ń pè ní sálàfíà lórí o. Ṣó ti yọ pé good Muslim ní ọ́ in tán pè ní sálàfíà, mùsùlùmí gidi. Tí èèyàn bá ṣe Sálàfí kò lè jẹ́ mùsùlùmí gidi. Sálàfí à ń pè é lóòkọ́ ní ìyẹn ni pé mùsùlùmí bíi sàábé. Ṣé mùsùlùmí míì wà tá pé mùsùlùmí yà sí yẹn ni táwà fi gidi tì tá fi ròyìn ẹ̀ pé mùsùlùmí gidi? Wá bílẹ̀ mọ́ ní gbogbo tá a kà látòkè délẹ̀ yẹn ìtàn pé sálàfíà. Ẹmọ tó sọ fún mi, ó ní gbogbo èèyàn ló yẹ kó jẹ́ Sálàfí. Kémi náà ti lé ńgbà náà, irú ẹ̀ kò yẹ ká máa rí ọ nínú ìjókòó èèyàn, ó gbọ́dọ̀ wá sí alkọ yìí mọ́. Ó di Sálàfí débi pé kò kọ́mọ̀ kí dókítà, medical doctor fẹ́yàwó méjì, ó fẹ́ méjì, ó múra kẹta lọ́wọ́. Ọlọ́run bá ràn án lọ́wọ́. Ṣé ọ̀kan dókítà ní àfihàn ó yẹ kó ti tó mẹ́rin. So kọ́lọ̀n kójọ kó ràn wá lọ́wọ́. Hikma ó ààyè tóbi nínú dáwà. Hikma, ààyè hikma, Àti síyásátù dáwà, kálímà yìí mo lò lẹ́ẹ̀kan, mo máa lò ní o, ṣùgbọ́n Sheikh Ubayd ibn Abdullah al-Jabiri, àwọn náà lò dáadáa nínú tírà wọn. Tó lẹ́nu mi lè sọ pé ah, wọ́n tún sọ síyásà nínú dáwà. Síyásà wà nínú dáwà, síyásà ń bẹ nínú dáwà. Kí ni túmọ̀ ẹ̀? Má gbé ẹsẹ̀ yìí o, ó máa wà counterproductive. Báyìí ká ṣe rìn, má sọ ọ́ báyìí, ó máa wà counterproductive, sọ ọ́ báyìí. Má ka tí a báyìí, ó máa wà counterproductive, ka tí a èlé. Ẹjẹ́ sọ̀kan tí mo ṣe fún ẹ̀yin náà, mo ṣe sí nígbà tá à ń sọ̀rọ̀ Abubakar Siddiq lẹ́kan. Mo ní kan nínú àwọn àfáà sọ pé ajma al-mufassirun wípé áyà wala ya'tali ulul fadli minkum an, mo ní ajma al-mufassirun, mo ní kan nínú àwọn ọ̀fọ́ ní tafsir, al-Fakhru Razi ló sọ bẹ́ẹ̀. Tí n bá sọ bẹ́ẹ̀ ńgbà náà pé al-Fakhru Razi sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ ó fẹ́ jáde lọ́dọ̀ àwọn èèyàn. But ní ààyè yìí, ààyè tá a ti lè ṣe nákùlù ọ̀rọ̀ ẹ̀yẹn ni ọ̀rọ̀ yẹn, èyẹn lè mú wá bẹ́ẹ̀. Ṣùgbọ́n ara síyásà ní pé ọpọlọ àwọn èèyàn lè má gbé wá ṣe ìmáàlù orúkọ mi dákọ̀ ẹ̀ kí n lè rí àyè dé ibi tí mò ń lọ, torí ibi tí mò ń lọ yẹn gangan ni mo fẹ́ lò, kì í ṣe ẹni tí mo fẹ́ mú ọ̀rọ̀ ẹ̀ wá. Irú nǹkan báyìí síyásà ni wọ́n ń pè é. Ó mọ kí la máa ń sọ, kí la ní sọ, àsìkò láṣọ lówó láṣẹ gbé kalẹ̀, tí àwò láàkà ta láàrùn, ta ni ó sọ, bí ó ti sọ, bí ó ṣe sọ, bí ó ṣe múra. Gbogbo àwọn ìpátá ló wà ní súnà Nábì sallallahu alaihi wasallam, despite the fact pé a kò ní síyásà, ó wà ní súnà Nábì. Ó ní ojúpọ̀nà kan ni tí ànábì fi ń kó wa jẹ́, tó fi ń kọ́ wa ní bá ṣe ṣe mànàjíyàtú pípé àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run wa. Èbí Abdullahi ibn Mas'ud radiyallahu anhu, nígbà tó ń gba Islam, ó ní ọ̀rọ̀ yìí kìí ṣe ọ̀rọ̀ tí a lè fi pamọ́. Ànábì ní má ti ìpàdé ní àwọn apariwo ànábì. Ibn Mas'ud radiyallahu anhu ló bá lọ sí ẹ̀gbẹ́ Kaaba, ló bá lọ bẹ̀rẹ̀ sí pariwo la ilaha illallah, bẹ̀rẹ̀ sí sọ, wọ́n mú wọ́n lù Al-Hudhali. Ẹnìkan wá rán àwọn Quraysh létí pé ìran rẹ̀ ọ̀dọ̀ wọn lẹ́gbà kọjá tẹ́ bá ń lọ sí ríhìlà ṣìtá ìwọ̀sẹ́f ní Sham, tẹ́ bá ń lọ tajà o. Ẹ ti gbàgbé pé Banu Hudhayl ẹgbẹ́ wọn lẹ́gbà kọjá, ẹ̀yin ẹ máa lu ọmọ wọn kí nǹkan ṣe ẹ̀rìn tó ju wọn láṣẹ fílẹ̀. Irú tánàbí sọ yẹn, mọ́ tí sọ, mọ́ tí sọ sájáde, mọ́ tí yóò rí ìgbà kan náà nǹkankan. Irú àwọn nǹkan yìí, ìmójútó àlámọ̀rí ìgbésí ayé bá ṣe ṣe dáwà yẹn ni ó bọ́ sí. So nítorí náà lágbàjẹ́ pàtì, àyàfi àwọn ru'us fil bid'a al-ma'rufuna biha ad-da'una ilayha, àwọn àti mọ̀ wọ́n máa ánù àti ìṣìnà. Kìí wá ṣe wípé sáàmọ̀ súnmọ́ wọn nílá torí kí wọ́n má bàa bọ̀ ọ́ jẹ́ láàfin máa sọ pé má súnmọ́ wọn o, má súnmọ́ lágbájá o, ó lè sọ̀rọ̀ kan tó ní nídáhùn fún wọn. Àwọn àmọ́ àzára àwọn èèyàn míì púpẹ́ ẹ má súnmọ́ o. Ṣùgbọ́n wá lè rí onímọ̀ kan tó súnmọ́ ká máa jọ sọ, kájọ máa fà á, kó sọ̀rọ̀ pé tó sọ kò rí bẹ́ẹ̀. Ṣáwà lẹ onímọ̀ yìí máa ní yóò hàkó bí aláìbá ọ̀tí. Ó dàbí ziyara àwọn agbègbè talágbà náà la máa ń kàn lédè. Anábì sallallahu alaihi wasallam kọ́ fún wa pé a ṣe ziyara, ẹnìkan wá lọ bẹ̀ láti lè fi hàn pé òkú rọ̀ ni. Ó wá bí léèrè nǹkan tí ò lè mọ̀ láti fi rọ́ ẹ̀ hàn. Irú ẹ̀ tó lọ báyìí tó jẹ́ onímọ̀ tẹ́sẹ̀ rẹ̀ rinlẹ̀ pé òpùrọ́ ni lágbájá, ẹjá fi rọ́ ẹ̀rí pé òpùrọ́ ni nísìn. Ó dàbí irú tó ṣẹlẹ̀ láàrin al-Imam àti ẹnìkan yadda'i ilm al-ghaib. Wọ́n ló sọ fún ìmáàmù kó fẹ́ bá wọn ní nìkọ́ṣ. Àfáà ní Àwọn ò tí ì lè bọ́ nínú ìkọ́ ìṣẹ̀rẹ̀, àwọn ń ro àwọn kankan lọ́wọ́ wá ní kílẹ̀ ń rò wọ́n ní àwọn tó bá ṣe pé onímọ̀ gaib ni ó ní mọ̀ nǹkan tí mo rò. Ìbéèrè táàfáà bí yẹn pé kí ni mò ń rò, ṣé béèrè musaddiq ni àbí béèrè mukazib arọ́dọ̀ àrèyìn? Sọ àwọn àhwáàlì yìí yàtọ̀, ṣùgbọ́n torí ìjọmọdé àti àtàsàrò àtàsàdúrù, àwọn èèyàn máa sọ tí ò tí yẹ kí wọ́n máa sọ. Nígbà míì tí wọ́n bá bí ọ́ lérè ẹlẹ́ lágbẹ́já, sọ fún wọn wípé mo kéré, o kéré, ọmọ ọjọ́ orí rẹ kéré, ò tí tó máa lẹ̀yàn. Máa sọ fún wọn bẹ́ẹ̀. Irú àfáà lágbẹ́já, kí ni ìdájọ́ ẹ̀? Sọ fún pé ẹ má bi èmi rẹ̀ ní sì kéré nídìí ẹ̀kọ́. Sheikh Abdulsalam Barjis tí wọ́n ṣe tíra Tasnifu Nas, àwọn náà sọ ń bẹ̀ kí ṣe gbogbo èèyàn ló lè lẹ àwọn èèyàn, torí wípé ó lè má yẹ àwọn tí èèyàn máa ń wò kó tó lẹ̀yàn, ó lè ìmọ̀ rẹ̀ lè má dé bẹ́ẹ̀. Nígbà tí wọ́n sọ̀rọ̀ sí kan lẹ́ẹ̀kan, ẹlòmí ò mọ̀ pé makharimul muru'a mimma yusqitu adalatal insan. Makharimul muru'a nǹkan ààyè àléébù inú ìwà ìjọmọlúàbí tí èèyàn máa ń wò, kìí sọ̀rọ̀ halal haram ni makharimul muru'a fil ghalibu. Ọ̀rọ̀ ń tẹ́ sọ pé halal ni, ṣùgbọ́n àwọn èèyàn alápàlẹ́ wọn kìí ṣe bẹ́ẹ̀. Halal, ṣùgbọ́n àwọn alápàlẹ́ kan kìí wúwa tó bí. Ṣé kí n sọ irú ẹ̀ fún wa? Ọ̀pọ̀lọpọ̀ àwọn undergraduate wà ní ẹ máa rọ undergraduate mi ní department, òun àtàwọn obìnrin jọ ń chat níta, wọn dúró de lecture tó lẹ́tọ̀ọ́. Ṣẹ́ẹ̀rì alápẹ̀lẹ́ kẹ́kọ́ ṣe bẹ́ẹ̀? Òun àtàwọn girls department ẹjọ́ ń rojọ́ níta. Prof tó bá ti wá ṣe tán bẹ́ẹ̀, yóò wà bọ́ sí mọ́sáàsì oní ìmáàmù járuwà tàbí nínú box. Láàmà hákàdá ya Sáàdù túrọ̀dù lẹ́bì máa hákàdá máa hákàdá. So mo rò pé lè máa dáhùn ìbéèrè ìkejì àti ìkẹta.